CAC tí mo.
Christ Apostolic Church Òkè Tẹ̀ tó wà ní nọ́mbà 5 Siaba Street, Agége, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Àgọ́ Salvation Ministry tó wà ní Pipeline Road, Abúlé Ẹ̀gbálẹ́kọ̀ọ́ ló gbé ìsọjí àgbàyanu ọlọ́jọ́ 3 kalẹ̀ tá a pè ní CAC Alive. Àkórí ẹni ó sì wí pé èmi ni Ọlọ́run bàbá rẹ, Ọlọ́run Abraham, Exodus orí 3 ẹsẹ̀ 6. Ọjọ́ Wednesday, ọjọ́ 13, 13th of February títí di 14th of February ló máa bẹ̀rẹ̀ láti aago 5 ìrọ̀lẹ́, nígbà tí àṣekágbá lọ́jọ́ Friday 15th of February máa bẹ̀rẹ̀ láago 11 àṣálẹ́ dílé mọ́ gbèrè. Pastor I Olúẹyẹ Bíọ̀kín, Agége District Superintendent, àwọn olùgbàlejò àgbà lábẹ́ àkóso àwọn ẹni àmì ìró Ọlọ́run àti wòlíì Ọlọ́run bíi Pastor A.O. Akínọ̀ṣun, CAC President, Pastor M.O. Yusuf Akínyẹlé, Regional Superintendent, Pastor Ọládèjì Ezekiah, CAC General Evangelist. Ìdè máa já kutukutu lọ́jọ́ yẹn tọrọ ọ̀gọ̀rọ̀ èèyàn máa ṣí pẹ̀lú nígbà tí ọ̀rọ̀ ẹ̀mí tó ní èdìdí iná bá ń jáde láti ẹnu tí Ọlọ́run lò fún ìtúsílẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bàbá wa ajínrere àgbà àti wòlíì àgbà, Prophet Dr. T. Èjẹ́gẹ́dẹ́, bàbá àgọ́, èṣù ti pòfo lórí ọ̀rọ̀ rẹ nínú ọdún 2019 yìí ó. CAC Òkè Ìtẹ̀dúró Ọlọ́run ní iṣẹ́ àbàlágége ló ti máa wáyé. Ìwọlẹ̀ rí kan, Jésù retí rẹ o.